Ready, Mimic Boy. We don't have time.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo orí kọ̀ọ̀kan tó wà bíbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe kúrò aláwọ̀ kan fún Murphy Àfọlábí, kọ́lọ́ọ̀bá tẹ ilẹ̀ fún ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Ẹ ṣé.
Thank you very much.
Thank you, Dayamusa. Thank you so much. Can we have Mimic Boy to come perform right about now?
Mimic Boys, okay, ma.
After Mimic Boys, we'll have Riwan Achile, Wasiu Achile.
Ó fẹ́ sọ̀rọ̀ 1 minute, Damola.
Ẹ kálẹ́ o, akọ ọ̀rọ̀ ẹ̀yọ́ o. Ọ̀rọ̀ mi ò pọ̀ nípa Murphy, torí Murphy jẹ́yàn tí ó ní sùúrù gan. The last 4 months láti iṣẹ́ ní CGI, ó jẹ́ kí n rí pé ìsúnmọ́ ni là ń mọ̀ ṣe ẹni. Tó bá wo Murphy látọ̀ ọ̀kan, ó jọ ẹni tó máa dájú, tó máa burú, ṣùgbọ́n tó bá súnmọ́, wàá rí pé kò lẹ́yìn wàhálà. Tó bá fẹ́ lọ sọ àṣìlá sọ wá sí ní rìsì wá sí náà, ó ti tán ní ẹ̀yìn yẹn. Tó bá tún lẹ́jọ́ kejì, ọ̀sìn kí ọlẹ́ẹ̀kan ọ̀sìn dá ló sọ́ọ̀sì bínú ni. Báyé ẹ̀ ṣe rí nìyẹn. Mo fẹ́ bẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká gbélé ayé wa bí ẹni pé kò ní sí ọ̀la. Murphy ti ra bàtà tó fẹ́ wọ̀ ní inauguration aṣíwájú rẹ̀, colour blue ni ọ̀là dé sí lórí. Kò sí láyé láti ráṣíwájú the president. Bí ayé ṣe rí nìyẹn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ikú tó yáwọ́ Ọlọ́run gbogbo wa.
Àmín.
Gbogbo wa pátápátá la máa jèrè iṣẹ́ ọwọ́ wa.
Àmín.
Àwọn ọmọ tí wọ́n fìfì sílẹ̀, Ọlọ́run á fààbò rẹ̀ bò wọ́n. Àwọn akẹ́kọ̀ọ́ náà, Ọlọ́run á fi iṣẹ́ ẹ̀ṣọ́ wọn iṣẹ́.
Àmín. Àmín. Thank you. Thank you so much, Damola. Right about now, we'll have.
Wípé Ọlọ́run kó dẹlẹ̀ fún olóògbé wa. Torí pé ọ̀rẹ́ mi láti bí over 30 years láti ń bá bọ̀ pé láyé kò sí nǹkan kan, láyé olókun must struggle, la ṣáà ń fà á, tá à ń tì, tá à ń fà á, tá à ń tì. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ti fi ikú ṣe àgbà wa lénìí, kọ́lọ́run kó dẹlẹ̀ fún. Kó mú èpè burúkú kúrò lójú ẹ̀. Iwájú tó dojú kọ, kò ní jẹ́ kó da. Ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar.
Ogun tó o bá fi sílẹ̀, wọ́n máa kó ogun láì nípìn níbẹ̀ mọ́ lójú bá mọ́. Ọmọ tó o bá fi sílẹ̀, tí o bá ṣọ́ra ẹ̀, tí tó o bá fi sílẹ̀, wọ́n ní jẹ́ orógún pín. Bọ́mọ tiẹ̀ bá jogún tó di mìíràn ni, ìyá bó ti jẹ́ tó òun náà wá gbọ́ lọ́hùn lọ. Mọ́fì ilé tó o bá fi sílẹ̀ tó jọ ẹ lójú, wọ́n gbé ẹ kúrò níbẹ̀. Ó ní ta gbangba wọn sáré lọ gbẹ́ kòtò. Kọ̀gẹ́rẹ́ nínú sáré wọ́n sọ ẹ́ sí. Àbáyé tó bá fi sílẹ̀ tó jọ ẹ lójú, gbogbo tó bá fi sílẹ̀ sílé ayé, ṣé ká fi wọ́n yín ni àbí ká fi wọ́lá? Oyin oníkóró, àdìlá o, bọ́wọ́ ẹ̀ bá wà níbẹ̀. Bí lánàá báyìí kò wá ní rí ẹ o. Mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣe dùn ní o. Ayé wà lọ́wọ́ rẹ̀, ìwọ máa jáyé orí ẹ̀ o. Ọlọ́run ò bímọ, ẹnìkan bí, àmọ́ bá lẹ́sàn-án o. Ọlọ́run ọba o, kò sí mẹ́nìkan. Àfẹ́ni tó bá kírun o, tó sì tún wá rẹ̀. Àfẹ́dáyọ̀hún tó ṣàṣàlátù fún bàbá Fátímà o. Òun ló lè rẹ̀ jẹ́ o, lọ́dọ̀ ẹ̀ o, Ọlọ́run. Kárí pẹ̀kú tó ṣe wá sí. Alimutu kafara ni mo wá sùn. Kárí pẹ̀kú tó ṣe wá sí. Ilé ayé ilé asán, ilé ayé ilé asán, kí la wáyé mọ̀ ìyá fún? Àfọ́gbọ́n filẹ̀ láyé yẹ o, ó di gbére. Mọ́fì, ó di gbére o, àsùntànà lẹ́kùn oge.
Sallallahu alaihi wasallam.
Orí alimọ́tò káfọ́ alimọ́wá ìtọ̀ ikú tó ṣe wá sí ìfẹ́ ní kankan wa. Mo dá agbádá kú kò sí láyé. Àwa ayé kú kò sí ẹ̀ máa gbọ́. Ìwà rere dọ̀wọ́ ọkọ wa o. Ẹ̀sìn ni ó kù wá kù tó bá dọ̀run. A ní lọ́jọ́ tọ́lọ́run bá fẹ́ gbẹ̀mí ọmọ ànábì Ádámọ̀ o. Á lọ́jọ́ tọ́lọ́run bá ṣe tán tó fẹ́ gbẹ̀mí ọmọ ànábì Ádámọ̀. Ìhín anilágbájá ọmọlágbájá gbogbo owó tó ní ṣáàtì dà wọ́n sílẹ̀. A ní gbogbo ọlá tó ní ṣáàtì dà wọ́n sílẹ̀. Yóò ní gbogbo lè tó kọ́ ṣáàtì dà wọ́n sílẹ̀. Ó wá ránṣẹ́ pé Mọ́fì, ó ní tara tara dìde nílẹ̀ kó sì máa ká lọ. Tara tara dìde nílẹ̀ kó sì Allahu yarhamuhu, Allahu yukrimuhu, Allahu yab'asuhu fi ahsani suwari.
Máa ká lọ.
Ọlọ́run bá wa kẹ́ Mọ́fì, Ọlọ́run ṣàforíjì fún, Ọlọ́run gbé Mọ́fì dìde sínú ìjọ ẹ̀rẹ́.
Ẹ ṣé gan ni, thank you very much. Ayẹyẹ ò sí fún everybody láti.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event.